A ti ń ṣe ìmúra birthday o. Àwa bíi márùn kan náà ni, àwa bíi 10 àṣàpọ̀ náà. Ẹni ká ṣe bẹ́ẹ̀ àbí ìyàwó wa? Ó dà pé ó kú turkey kí ló kó wá àbí? Mo ń bọ̀. Ó dà pé turkey ti dé o. Ah, ta ló máa ṣá àwọn léyìn sí? Káwọn yẹn máa lọ ná, káwọn yẹn máa lọ ná. Ẹkú náà yí dá. Látàrí pé a fẹ́ lọ tún igbó alálẹ̀ ṣe lénìí nítorí àwọn tó fẹ́ wá láti Ministry of Culture and Tourism, Republic of Benin. Ó sì wá jẹ́ ọjọ́ tí a fẹ́ ṣe birthday, làkúfẹ̀ kan ṣe birthday ní oní ráńpẹ́. Gbogbo akíwá o. Eléyìí jẹ́ kan náà funny birthday tó funny gan.
Ọlá ń pè mọ́ wọn bẹ̀ tẹ́ pé Ibrahim lára.
Ọwọ́ alẹ́ náà ni mo pè é àbí? Àsìkò tí mo pè yẹn lèmi gan mọ̀ wípé èní ni birthday mi.
Mọ̀ pé Ibrahim tó ní òun wà ní Gàmẹ̀ ń bọ̀.
Ojú pé báyìí o. Kí là ń ṣe lénìí?
Aṣọjọ́ ìbí.
Ọjọ́ ìbí ta ni?
Olúláṣẹ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibo la wà yìí?
Igbó alálẹ̀.
Igbó alálẹ̀ Ọ̀yábíyì.
Bẹ́ẹ̀ni.
Ògúntósìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, àwọn kan máa ń ṣe birthday, wọ́n máa lọ ń gba hall, wọ́n máa lọ ń ṣe ní ibi tó bá yẹ kínní.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ eléyìí wá ká wa mọ́ igbó alálẹ̀. Tó birthday la ti ń ṣe yìí o. Who care? Ọ̀yá, ìwọ gbé tiẹ̀.
Ṣéèfù.
Ìwọ gbé tiẹ̀. Nílé àgbájọgbè.
Ṣéèfù.
Gbé tiẹ̀. Ilé àgbájọgbè gbé tiẹ̀.
Àwọn méjì kan.
Ilé ló máa gbé tiẹ̀.
Àwọn
Ọ̀yá, ilé ìwé ẹ̀rí gbé tiẹ̀.
Àwọn méjì kan wá gbé.
Ilé ìwé ẹ̀rí gbé tiẹ̀. Ọ̀yá, ilé
Fídíò fẹ́ gbé wọn ni ìwọ kọ́ ló fẹ́ gbé fún wọn.
Ìgbìmọ̀ àgbààgbà gbé tiyín.
Èmi náà fẹ́ gbé tèmi.
Àwọn olùkọ́, ẹ̀yin olùkọ́ gbé tiyín. Àwọn olójúkù náà o, aṣojú kan nì ẹgbẹ́ tiyín. Ẹ̀hẹ́n, kíní náà wá gbé tiẹ̀ o, olùwárí náà wá gbé tiẹ̀ o. Tó ká máa jẹun báyìí náà.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Olùláṣẹ.
Olùláṣẹ.
Happy birthday to you.
How old are you now?
46 péré náà ni o.
How old are you now?
Àbí 47 ni? Mi ò tiẹ̀ rántí mọ́. Ẹ bá mi ṣí o. 1977 sí èní. 1977. Ó dà pé 40 kí ni ẹ̀yin tẹ́ mọ̀ mathematics?
A tún máa ṣe ìmí ìjù bẹ́ẹ̀ lọ fún ẹ. Tó ń gbọ́?
46, 47.
Kò ní pín síbẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín àṣẹ.
A tún máa ṣe wàá di 70.
Àṣẹ wàá.
Wàá di 80. Wàá di 90.
Alálẹ̀ ń gbọ́ o. Ẹ̀yin alálẹ̀ o.
Wàá di 100.
Ẹ̀yin alálẹ̀ o.
Wàá di 120. Nítorí mi ò fẹ́ kó lo tàwọn ọmọ ẹkún rẹ̀, wàá di 120.
Àṣẹ wàá. Tóbi jẹ́ ìyá o. Kí ìjẹ́ máa lọ báyìí. Ọlọ́run ti kọ́ ni pé a máa ṣe birthday yìí ní igbó alálẹ̀ níbi tá a ti rí alphabet Odùduwà. Inú igbó yìí la ti rí ohun tó mú wa rí alphabet Odùduwà. Níbi tí ẹ̀ ń wò yìí gangan láti rí alphabet Odùduwà. Ṣùgbọ́n Ọlọ́run ló mọ torí tó fi ní pé kó jẹ́ ọjọ́ birthday mi la máa wá síbí àmọ́ níwòyí àná gẹ́gẹ́ bí nǹkan bí 8 p.m. àná, which is 10:07. Mi ò tẹ̀ mọ̀ pé birthday mi ní 11, mi ò tẹ̀ rántí until tí ó fi jẹ́ pé ọjọ́ tá a fẹ́ wá tún ibí báyìí ṣe fún culture and tourism tó fún wa wò ló fi di wípé àwa ń ṣe a ṣe níṣe pé bóyá nítorí pé ó jẹ́ culture o, a ṣe nítorí pé ó jẹ́ coincidentally, ó ṣe gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ni ló fi rí bẹ́ẹ̀. Ó dẹ̀ jẹ́ ẹ̀kọ́, ó wù mí kí n fi jẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa pé kò síbi tí a ti lè ṣe birthday wa, a lè ṣe ní àbí traditional place wa báyìí. Ó wà so funny but ó wà okay. A dúpẹ́ lọ́wọ́ yín o. Àyè yìí jẹ́ àyè kan tó yẹ pé bẹ́ẹ̀ ṣe ń wo, ẹ máa rí pé a fi alphabet Odùduwà fi kọ̀ọ̀kan síbí. Ó jẹ́ àyè kan tó ní agbára púpọ̀. Tá a bá ń sọ bí agbára ṣe tó fún àwọn èèyàn, á dà pé bóyá à ń lẹ́nu ni. Inú ibi tí ẹ̀ ń wò yẹn, ibi tí agbára Ọ̀yábíyì wà nìyẹn. Gbogbo wa la mọ̀ Ọ̀yábíyì, Ààrẹ Ọ̀nà Kakanfò kẹta tilẹ̀ Káàárọ̀ Oòjíire. Ẹ jẹ́ ká máa bá birthday yìí lọ ná. A dúpẹ́ lọ́wọ́ yín. Àyè babaláwo ọ̀tọ̀, àyè alálẹ̀ ọ̀tọ̀.
Ta ló gbómi mi bí?
Àwọn tó bá fẹ́ ṣe birthday.
Ta ló gbómi mi?
Ó láǹfààní àti ṣe nígbó alálẹ̀.
Ọ̀nà àǹfààní láti ṣe nínú irúnmọlẹ̀, inú ilé irúnmọlẹ̀ wọn.
Nígbó alálẹ̀.
Ọ̀dọ́ kọ́ni ká lọ gba hall ká lọ ṣe birthday.
Wọ́n wá sí igbó alálẹ̀.
No, wọ́n lè lọ síbi tó bá wù wọ́n, kó jẹ́ bí àwọn nǹkan àṣìṣẹ̀ǹbáyé wọn. Ẹ lọ sọ pé birthday yín níbẹ̀. Inú àwọn irúnmọlẹ̀ kan máa dùn pé bí jẹ́ nìyẹn.
Church àti mosque náà dáa ká máa ṣe birthday níbẹ̀. A kí yín o, ẹ ṣé o, ó dàbọ̀.